Ó ṣẹlẹ̀, èyí lohun tí àjọ tó ń rí sọ́rọ̀ àwọn adájọ́ sọ lórí onídàájọ́ Adépèlé Òjó tí wọ́n fẹ́ẹ́ yọ nípò lọ́sùn. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè yìí, Nigeria Judicial Council, ti yí ẹ̀bẹ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti yan adelé adájọ́ àgbà tuntun dànù. Láìpẹ́ yìí ni wàhálà bẹ́ sílẹ̀ láàrin ìjọba àti adájọ́ àgbà Adébọlá Adépèlé Òjó nígbà tí ilé-ìgbìmọ̀ asòfin Ọ̀ṣun sọ pé àwọn ti gba onírúurú ìwé ẹ̀sùn nípa obìnrin náà. Àwọn aṣòfin gba gómìnà níyànjú láti pàṣẹ pé kí Adépèlé lọ́ọ́ rọ́ọ̀kùn nílé títí dìgbà tíwádìí yóò fi parí lórí ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní kí gómìnà búra fún adájọ́ tó tẹ̀lé e nípele, ìyẹn onídàájọ́ Ọláyínká Àfọlábí. Ṣùgbọ́n Àfọlábí kò yọjú sí sẹkítẹ́rìàtì ìjọba lọ́jọ́ tí wọ́n fẹ́ẹ́ búra fún un. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ àwọn lámẹ̀tọ́ ní ẹ̀ka ètò ìdájọ́ sọ pé ìgbésẹ̀ tó léwu púpọ̀ tó sì tako òfin ni gómìnà fẹ́ẹ́ gbé ọ̀hún. Lẹ́yìn èyí ni gómìnà Adeleke yí ọ̀rọ̀ rẹ̀ padà. Ó ní kì í ṣe pé òun fẹ́ẹ́ fi tipátipá yọ Adépèlé nípò, ṣe lòun tẹ̀lé ìmọ̀ràn àwọn aṣòfin, òun sì ti fi ìmọ̀ràn wọn ọ̀hún àti onírúurú ẹ̀sùn tí wọ́n fi kan obìnrin náà ṣọwọ́ sí àjọ NJC. Àmọ́ ṣá, nínú àtẹ̀jáde kan láti ọ̀dọ̀ àjọ Nigeria Judicial Council láìpẹ́ yìí ni wọ́n ti sọ pé ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ kò lágbára láti ṣèwádìí ẹnikẹ́ni ní ẹ̀ka ètò ìdájọ́, ká tóó wáá sọ pé wọn yóò kéde ìgbésẹ̀ kankan lórí rẹ̀. Nítorí náà, NJC sọ pé onídàájọ́ Adépèlé Òjó làwọn mọ̀ gẹ́gẹ́ bíi adájọ́ àgbà nípìnlẹ̀ Ọ̀ṣun, àwọn kò mọ adelé kankan tó ń jẹ́ Àfọlábí. Wọ́n ní kí ohun gbogbo wà bó ti wà tẹ́lẹ̀ ní ẹ̀ka ètò ìdájọ́ nípìnlẹ̀ Ọ̀ṣun. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.